Ẹ káàbọ̀ sórí ètò, ẹ̀yin títẹ̀ mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi. Yes, ó balẹ̀ bìbà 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 bìbà. Díjà ti wà available, gbogbo ẹ ti wà available. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa. Ojú òní tí yìí tí mo gbé wá, ẹ jẹ́ àtúnjọ gbọ́. Ó ká bàbá.
Sọ ni olójú dúdú. Ní tí mo wá sọ pa ẹ̀ ní àṣálẹ́ yìí ni nípa ọ̀rọ̀ òun àti ex ẹ̀ tó ń jẹ́ Prince Níyì Oyèwọlé. Ọlọ́run má ṣe wá ní àgbákò obìnrin, Ọlọ́run má ṣe wá ní àṣetáàní obìnrin. Tí a bá tiẹ̀ débì kan ní ayé, a máa ń tẹ̀ jẹ́jẹ́ fún ẹnikẹ́ni tí o bá bí ọmọ fún ni. O ò ní jà débi wípé wàá fẹ́ pa ẹni yẹn. Ègbé ni ọjọ́ tí Prince Níyì Oyèwọlé àti Tòkunbọ̀ Abọ́dẹrìn, ègbé ni ọjọ́ tí wọ́n rí ara wọn, because mi ò tí ì rí irú ogun yẹn rí láyé. How are you, Mohon sẹ́ni ìjọba Ọlọ́run jẹ̀dá lọ, Sodiq Shina Cross Blog TV, gbogbo yín ni mo kí, mami tí gbangba àti gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ mi. Ẹ bá mi share ètò yìí. Mo wà òkè, bàbá mi àbí ìyá mi tó wà ní under Mohon, God bless you. Ẹni tó o bá bí ọmọ fún, tí o ti torí àwọn ọmọ alálùbáríkà tí ó wà lára ọkùnrin yẹn tó o jèrè, Tókunbọ̀ Abọ́dẹrìn, wọ́n ni mo ní bọ́rọ̀ sọ ní alẹ́ yìí. Tó bá jẹ́ pé Tina Ògúnbàwò nìkan ló bí àti Lẹ́kan Ògúnbàwò, ó kó àwọn yẹn wá láti Nàìjíríà ni. Àwọn ọmọ tí Ọlọ́run fi ara Níyì Oyèwọlé tó là ẹ́ lágàn, tó là ẹ́ ní àgàn ọ̀sán, olórí la pé, olórí la pé, tó là ẹ́ lágàn ọ̀sán, òun ni Tina tó ṣe rí passport Republic of Ireland gbà. Ìwọ́gọ́ fúnra rẹ̀, òun ló ṣe rí passport Republic of Ireland gbà. Kò sí nǹkan tí Gaddafi wá lè ṣe fún ẹ láyé yìí kó wá di pé àfi tó o bá pa. Ó ṣò pé you are a very bitter soul, you are a very very bitter soul. Ègbé ni fún ọjọ́ tí Gaddafi mú ẹ, ègbé ni fún ọjọ́ tó introduce ẹ sí Gaddafi, ègbé ni ọjọ́ tí Gaddafi gangan tó bá ẹ kankan ní nǹkan ṣe papọ̀. Nítorí pé kí ni? Ah ah, kí ló lè tó bẹ́ẹ̀? You are such a bitter soul. Kò tí ẹ yẹ ni, kò yẹ kí a rí èèyàn kan ní ilé ayé yìí tó máa jẹ́ follower ẹ. Ṣé gbogbo àwọn tó ń follow ẹ yẹn, tí wọ́n comment under page yẹn, ìwà kan náà ló wà ní gbogbo yín. Kí ló lè tó bẹ́ẹ̀? Èèyàn ti fi ẹ́ sílẹ̀ láti 2004. Ọmọ tó bí ní 2004, ó ti marry, ó ti bímọ. Ọmọ tó bí ní 2004, ó jẹ́ 22 years, àbí? 2004 to 2014 to 2024 to 2026, ó jẹ́ 22 years old. Ó ti graduate. Tó bá jẹ́ ìlú yìí ló wà, tó bá jẹ́ Nàìjíríà ló wà, ọmọ yẹn gan ti graduate about 2 years ago. Ṣùgbọ́n ìwọ, you are a bitter soul. Ó dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe, Ọlọ́run á síbọ̀ ẹ̀. Bá a ṣe máa ń sọ lédè wa, á síbọ̀ ẹ̀ lórí ẹ̀, á síbọ̀ ẹ̀ lórí àwọn ọmọ ẹ̀ títí dé ìran kẹrin. Gbogbo èèyàn máa wo Gaddafi nígbà tí Gaddafi sọ pé òun kọ́ tọmọtọmọ, òun ló mọ nǹkan tó ń rí. Ọkùnrin yẹn tún ṣàlàyé fún mi níjàta wípé, Adébímpé, ìwọ gan wà lára àwọn tó believe pé ó ní kí n lawọ́ mi kí n fomi lò. Ṣé mo fẹ́ parọ́ mọ́ ni? Ìwọ Tókunbọ̀ Abọ́dẹrìn, ó bá Gaddafi fà á débi pé at a point in time in the early 2014, 2015, ọmọkùnrin ń wò pé kí gan ló kí ló dé bó ní relationship wà bàjẹ́, wà ránṣẹ́ sílé wa. Ọmọ pé ẹni tó bá múyàn dání tó lójú kan ló máa dúró sí. Wọ́n fúnra rẹ̀ gan ò ní kúrò lójú kan yẹn. Tókunbọ̀, wo bó o ṣe rí, wo ara ẹ. You are only going to be, ó ti kọ́ ṣe pé 60 ní March 26 ni. Ó ṣẹ̀ṣẹ̀ pé 60 ní March 26 ni. Ká tiẹ̀ wá fún ẹ yí pé ọmọ 1961 tó ń pe ara ẹ̀ náà ló jẹ́. Tókunbọ̀, wo ara ẹ, ó kí n wo ara ẹ nínú mìíràn ṣá. Wo bó ṣe rí, wàá máa ṣorí fìrì, wàá wò mí, wò ẹ́. Ó ti kọlà, gbogbo ọrùn ẹ ti di jákujáku láì gba Mounjaro, láì gba Mounjaro. Ó dàbí arúgbó, ó ti gbó sára, ó gbó sẹ́mi, ó gbó sẹ́nu, ó tẹnu gbó bí ọwọ́. Tókunbọ̀ Abọ́dẹrìn, you are evil incarnated. Ah! Ọlọ́run rí inú Gaddafi, orí àwọn òbí ẹ̀ wà lẹ́yìn ẹ̀, àwọn agbọmọlàdé ọ̀run òde ayé wọ́n wà lẹ́yìn ẹ̀, àwọn apọmọmáwẹ̀yìn wọ́n wà lẹ́yìn ẹ̀, àwọn ọmọ, àwọn abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ Wọ́n wà lẹ́yìn ẹ̀, both in Nigeria and all over the world. Wọ́n dúró tì í bí ìṣọ̀rùn pé ò ní jábọ́, ò jẹ́ kó ní relationship, ò jẹ́ kó rọ́mọge fẹ́ débi tó máa lè bí sí ọmọ ẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ó bàjẹ́, ó ti bàjẹ́ níjẹta àbíjẹrin tẹ lọ sí court. Ó mọ̀ náà Tòkunbọ̀ Abọ́dẹrìn pé Níyì Oyèwọlé, bọ́wọ́ ẹ̀ ṣe rí ni about what happened to you in the court. Bọ́wọ́ tí gbogbo àwa tá a wà ń bẹ̀ ṣe rí ni, kò séèyàn kan tó mọnú èèyàn kan. Everybody just went there to look at your dirtiness and your unglorified body. And you were the one that came there and started insulting people. I sat down, you came to me, you were pointing your hand like this on my face. I just look at you. You are a dirty old hag. Tókunbọ̀ Abọ́dẹrìn. Ó bàjẹ́, ó bàlùmọ̀. Nobody planned that incident that happened at the court on that day. Gbogbo wa kò sí. Ọmọ tó o ṣẹ̀ bó ṣe dùn ún lẹ ṣe jọ attack ara yín. Ìwọ ló kọ́kọ́ attack anybody ńbẹ̀ yẹn, tó bẹ̀rẹ̀ sí ní bú everybody, tó bẹ̀rẹ̀ sí ní jam talk. Kí ìwọ àtọmọ yẹn kẹ́ tó wá attack ara yín simultaneously lẹ attack ara yín. Kò sí nǹkan tó kan Gaddafi ńbẹ̀, but nítorí pé you are bent, you are a blogger, you can talk about anything and anything and anybody, ipe o ṣáà fẹ́ jẹ́ pé kọ́ rí ní bèbè ẹ̀wọ̀n, ṣùgbọ́n ó ti gbàgbé pé àdàbí jàjò ògùn lọ. Gbogbo ewé ẹran, ahọ́n ẹran tó gbé sínú freezer ẹ̀ tó fi ń ṣoògùn, gbogbo àwọn ewé àṣẹ, igi àṣẹ, gbogbo nǹkan tó náà jẹ banza ni n táwa gbójúlé òun lélẹ̀ àti ọ̀rọ̀ Ọlọ́run. Ṣé wọ́n rò pé Ọlọ́run ń gbọ́ àdúrà tiẹ̀? Gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tó ti bàláyé, tó bàláyé jẹ́, gbogbo àwọn èèyàn Ọlọ́run tí wọ́n ń gba àdúrà òdì sí ilé ayé ẹ pé kó má ṣe rájẹ jẹun, pé tí ọwọ́ ẹ bá ti kan tó kù díẹ̀ báyìí kó máa kan eré, kí ọwọ́ ẹ, kí idà tó lágbára tó wúwo kó gé ọwọ́ ẹ wálẹ̀, kó gé ọwọ́ ẹ tán. Ó rí bó ṣe ń ṣẹ̀sìn lórí social media. Tókunbọ̀, ìwọ nìkan ló sinmi tí láàyè ló wà nínú ayé ẹ. Ìwọ nìkan ni abaniláyé jẹ́. Wo bí ìbílẹ̀ ṣe parí ayé ẹ ní ìjẹrin àbí ìjarun. Wo bá yẹ ẹ ṣe polúkúrúmuṣu sí orí social media. About in early February ló bẹ̀rẹ̀ sí ní pariwo kiri, àwọn ti gbé ọ̀tá Gaddafi, ẹ̀wọ̀n oṣù 3, ẹ̀wọ̀n ọdún 3 náà sọ sí, tó ń pariwo lálálá ní orí social media. Ṣùgbọ́n Ọlọ́run alágbára tí àwa ń ké pè ní ọ̀sán àti ní òru, àti pé gbogbo àwọn tó bá ti bá irú àwa yìí rìn, tá a ti jọ rìn, tá a ti jọ mu, tá a ti jọ jẹ, tá a ti jọ wẹ̀, búburú kan kì yóò ṣubú lù wọ́n, bẹ́ẹ̀ ni àrùn karùn kan kì yóò dé ilé wọn. Nígbà tó Ọlọ́run ò ní dójú àdúrà tì mí, tí ò ní dójú àdúrà tì gbogbo àwọn tó ń gbàdúrà fún mi, wọ́n á ṣe ti Gàdáfì mẹ́wọ̀n. Ìwọ gangan náà ṣámẹ́rẹ̀, ìwọ gangan náà ṣámẹ́rẹ̀. Mo fẹ́ gbé ọ̀rọ̀ tó sọ ní bẹ́ẹ̀ ṣe bó ṣe ń jáde láti court, mo fẹ́ bá ẹ analyse ẹ̀. Mi ò kọ́kọ́ mú fídíò yìí wálẹ̀ torí pé fídíò yìí gan, tẹ́mi gan bá ṣe tán, èmi fún ara mi gan mo máa gbé sí me only. Ní ọjọ́ yẹn bó ṣe ń jáde bọ̀ láti court, your domino, your spirit was very low. Àti mọ̀ pé Ọlọ́run ti ṣá ẹ pa, àti mọ̀ pé ilé ayé ẹ ti bàjẹ́, àti mọ̀ pé ọ̀nà ẹ ti dàrú, nítorí pé bó o ṣe fẹ́ ó rí bẹ́ẹ̀ kọ́ lórí, èmi là ní yọ̀ sí. Bó o ṣe fẹ́ ó rí bẹ́ẹ̀ kọ́ lórí, èmi là ní yọ̀ sí. Ayé ẹ bàjẹ́, inú ẹ bu òróòrùn sá, ilé ayé ẹ korúkúrúmuṣu tọmọtọmọ, débi wípé ọmọ ẹ Tina ó tún gboyún. Mo kọ́kọ́ rò pé mi lọ̀gá wọn ni, mi mọ̀ pé Tina ni. Ọkọ mẹ́rin, ọkùnrin mẹ́rin tó bímọ fún, ò lè dunnú, ò lè yọ̀. Gbogbo ibi tó o bá ti fi ẹsẹ̀ orí burúkú ẹ̀ tẹ̀tẹ̀, àfi kí bàdújẹ́ wọbẹ̀. Nígbà tá a sọ fún Lọrẹ Martins Christiana níjọ́ kìíní àná pé kó má pè é síbi ìgbéyàwó ọmọ ẹ̀, kó má tiẹ̀ jẹ́ kó rí. Kí ló ṣẹlẹ̀ sí Christiana? Ó bọ̀ á sick, ó bọ̀ á sá fún ẹ. Ní 2024 December stroke 2025, thank you Nkechinga. Aláǹgbá orí èṣù ní olójú dúdú. Bẹ́ẹ̀ ni, káàbọ̀ sórí ètò yìí. Ní 2024 December stroke 2025, nígbà tí wọ́n ti òkété mọ́ abattoir, Ó ń dunnú, ó ń yọ̀ ni. Èmi tí mo jáde síta tí mo call ẹ out ni mo rí ká mórè, ó tọ́jọ́ 3. Ẹ bá mi pe àwọn tèmi síbí. Bobby J mi ò rí. Ṣé Bobby J ò gbọ́ pé mo ti wà ń ta ni? Ṣé Princess Jaiye Ọba ò rí pé mo ti wà ń ta ni? Ẹ sọ fún wọn pé mo fún wọn ní fine. Àwọn méjèèjì yẹn, $100 million ní owó tí mo máa gbà lọ́wọ́ wọn. Mi ì dẹ̀ ní fún wọn ní time, under 24 hours ni mo fẹ́ gbà lọ́wọ́ wọn, $100 million. That's by the way. Àwọn ọmọ mi làwọn tí mò ń sọ̀rọ̀ nípa, àwọn èèyàn mi ni mo dẹ̀ máa gba owó yẹn lọ́wọ́ wọn, $100 million. Náà ìyá ọkọ Lizzy tó wà ní W, olójú dúdú tó jẹ́ Tòkunbọ̀ Abọ́dẹrìn, tí ẹni ègbé, ẹni ẹ̀kọ́, ẹni tí ayé ẹ̀ ti bàjẹ́, ẹni tí gbogbo family kọ̀yìn sí, ẹni tó jẹ́ wípé bàbá ẹ̀ gangan fi ọwọ́ ara ẹ̀ mú kúrò nínú ilé, ó mú lọ sí ẹ̀kúlé, ó kọ́ ilé ajá fún, ó gbé síbẹ̀, ìdun ó ti jẹ ọpọlọ ẹ̀. Ẹni tí ìyá ẹ̀ Fóyèkẹ́ tó dìídì tó bí, tó gbé sílẹ̀, tó sá lọ bí orí tán sangi, ọmọ ìbànújẹ́, ọmọ òfò, ọmọ rádaràda, Tòkunbọ̀ Abọ́dẹrìn. Bí mo ṣe ń sọ lọ, ní December 24, 2024, rather towards the end of December 2024, when that òkété èṣù oríta fẹ́rẹ́gẹ́dẹ̀ tó wà ní ẹ̀wọ̀n ní Nàìjíríà, ó bẹ̀rẹ̀ sí ní throw shade ni. Èmi tí mo jáde ní pé olórí burúkú ni ẹ, Tòkunbọ̀, ipe ṣé bó ṣe yẹ kó máa ṣe ni. Ẹ bá mi para mi dé Máyégún síbí àti Mohbad, kán gbé bọ́ǹbù dání, kán gbé bọ́ǹbù dání, kán máa bá mi yín pàpàràpàràpàrà sí olójú dúdú. Láyọ̀ Stubborn, òun gan ló máa ń jẹ́ kí n rí gbogbo nǹkan wò. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Láyọ̀ Stubborn, torí mi ò ń lọ sí orí profile ẹ̀. Àwọn nǹkan kéékèèké tí bá rí tí wọ́n cut yẹn, òun gangan náà ni mo máa ń ṣiṣẹ́ lé lórí. Ó ṣe, Láyọ̀, àti Straight from the Heart, àti Bísí Wèrè, àti Olórí Làpé. Àwọn page àwọn mẹ́tẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tí mo dárúkọ yẹn, mo máa ń glue síbẹ̀ 24/7. Gbà mí, mo lè má lè comment kí n wà mí ṣe kó jẹ́ pé ibi iṣẹ́ ni mo ti rí ọtí bá mo kàn lè máa tẹ like, like, like. Tí bá dẹ̀ ráyè àti comment, máa sáré comment, máa tún máa bá ṣẹ́ mi lọ. Tókunbọ̀, kò sẹ́ni tó bá ẹ rìn. Even àwọn ọmọ tó ti ara ẹ jáde, o hate wọn bí poison. Arábìnrin Mayegun mọ̀, o hate wọn bí poison. Àwọn ọmọ yẹn gan hate yẹ, wọ́n detest yẹ. O kàn máa ń wá ṣe hu ha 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 ní orí social media ni. They don't like you at all. Nítorí ẹ̀ ni ò ṣe rájẹ jẹun. Àwọn tó 65 lórí ìkànnì yìí, a rí ohun tí àwọn ọmọ wọn ń ṣe fún wọn, a rí ohun tí àwọn ọmọ wọn ń ṣe fún wọn. Àwa tá a dé tí 65, Ọlọ́run rí ohun tí àwọn ọmọ wa ń ṣe fún wò mí. Ṣé mo ṣe rí last year ni? Èmi gangan mọ̀ wípé mo tún wà 10 years younger. Tó bá sọ wípé Adébíyí ṣe pé 45 ni, kò sí kankan nu yín tó máa jiyàn. Whereas December 21st, ní agbára Ọlọ́run, ni mo máa 60, without makeup, without filter, without anything. Èmi rèé, no wrinkle, no Mounjaro, nothing, just the way the Lord God Almighty created me. Ọyàn mi òun ló tóbi lára mi. Gbogbo àwọn tó rí mi náà máa sọ pé, "Ah, mummy." Gbà mí, mo dẹ̀ máa bí mo ṣe dà á lẹ́yìn sìn. Mo ti fẹ́ sùn, mo kàn ní tí mo bá tún postpone show yìí, ó máa pẹ́ sí i. Tókunbọ̀, ẹni ìgbé, ẹni àdánù nìyẹn. Bí mo ṣe ń sọ lọ, ó fòrò Gaddafi títí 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 títí. Oníbí wo ò ṣe rí tó ṣe yẹ pé ẹ̀jẹ̀ Kàmọ́rù ti pàṣẹ fún ẹ wípé o ò ní rọ́kùnrin, o ò ní máa flẹ́ńjọ̀ endorphin ara ẹ, kò ní máa ṣe ẹ́ lóore, kò ní máa rejuvenate ara ẹ. Ó ní bẹ́ẹ̀ náà láyé Gaddafi ṣe rí, but ayé ò rí bẹ́ẹ̀, ayé ò rí bẹ́ẹ̀. Gaddafi is not miserable. You, ìwọ gọ́gọ́ ló wà miserable. Ìwọ ni miserable soul. Ẹni tó bá rí ẹ, wọ́n á mọ̀ ẹ́ pé o wà miserable. Ah, Princess Jaiye Ọba, ṣé wọ́n sọ fún ẹ pé mo ti fine ẹ? Mo ti fine ẹ bàjẹ́. $1 million ló wú ẹ. Mo dẹ̀ fún ẹ 24 hours ní o ló máa fi sọ́mọ́ mọ́ pé o tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. How are you, sweetheart? God bless you. Ó kú Bobby J, ẹ bá ń gbé wá sórí ètò, ẹ dẹ̀ bá mi share ètò yìí kó kàn Tòkunbọ̀ Abọ́dẹrìn lára, nítorí Princess Florence Jaiye Ọba, mò ń kí ẹ. How are you, Bísí Wèrè? God bless you, my darling. Tẹ́ ẹ bá mọ̀ bí ọmọbìnrin ṣe fòró Gaddafi, nǹkan tẹ́ ẹ kàn rí lórí íńtánẹ́ẹ̀tì ni ó fòró ẹ̀. Ẹ rí nǹkan tó wá sọ síta, narrative tí Tòkunbọ̀ wá play ó ní pé one, gbogbo èèyàn ló mọ̀ wípé the case is between the DPP, which is the state, versus Gaddafi. Nígbà tó jẹ́ wípé it is the state versus Gaddafi, tó jẹ́ pé ìwọ olórí burúkú, ọmọ àlè Tòkunbọ̀ Abọ́dẹrìn, ọmọ Gambo, tó jẹ́ pé witness nìyẹn, ó rí narrative tó wá play ni. Onígbà tẹ wá tí wọ́n wá ta pẹ̀lú solicitor ẹ. Ẹ gbọ́, witness máa ní solicitor. Kí ló fẹ́ ní solicitor sí? Ṣebí ìjọba ló pè é as a witness? Ó ní àwọn solicitor àti barrister Gaddafi wá bá ẹ wípé kẹ́ ẹ temper justice with mercy. Are you for real? Ṣé lórí burúkú ni ẹ? Ṣé wèrè ló bọ́ pátá ẹ̀? Táwọn wo ló ń bá sọ̀rọ̀ náà? Ṣé o rò pé àwọn tí ò lọ́pọlọ, àwọn ọlọ́pọlọ áyán? Anyway, àwọn ọmọ ewúrẹ́, àwọn olòṣì, àwọn ọmọ àdánù, àwọn ọmọ òṣì tó wà lábẹ́ ẹ̀, òun ló ń bá sọ̀rọ̀. How can a witness Has a solicitor. How can a witness be told to temper justice with mercy? Are you for real? You have no business in the case. You are just a witness, ordinary witness, jati jati jala jala, which you cannot even talk with coherence. All the things we were saying were incoherent. And so, how are you, darling Bobby J? I love you. Yo, mo ti fine ẹ o, mo ti fine ẹ $1 million ní fine ẹ, mo dẹ̀ fún ẹ ní 24 hours láti fi san. God bless you. Ẹ bá mi share ètò yìí. Gbogbo àwọn nǹkan tó ń sọ ó wà incoherent, kò bá ìyá ò bá bàbá tán ni wọ́n. And that was how the case was trashed. Ìwọ tó sọ jáde 3 months ago, tó lọ fún ní 3 years, pé ah, 3 years ni wọ́n máa fún tàbí ni wọ́n fún ó tiẹ̀ ni wọ́n ti fún ní. Táwọn kan panic tó ń bèèrè lọ́mú ní, ah, nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀ sí Gaddafi yẹn tí máa kọ́ gbọ́ ní ìnà ọ́ kọ́ tó wá rí pé irọ́ ló wá pa. Ó ní àwọn lawyers Gaddafi, out of pocket money ló kànáà Gaddafi. Ó ní Gaddafi, ó ní wọ́n wá sọ pé wọ́n wá gbé Irish Association ẹ̀, òun ló gbé síta as witness pé, "Look at me, I am a prominent personality within the Yoruba and African community as a whole. This is the program tá a máa ń ṣe." COVID ló stop program yẹn. Lẹ́yìn COVID gan ti ṣe lẹ́ẹ̀mejì. Àwọn Africans tí gbogbo wọn máa parapọ̀ tí wọ́n máa wá is part of the program tó máa ń ṣe. Ó ní wọ́n wá rí i pé social welfare ló wà. Who, ta ló dá ẹjọ́ ní country yìí based on pé èèyàn wà lórí social welfare àbí tó ń gba social giro or whatever tẹ́ ń pè, because I don't even know what the name again. Notwithstanding, he to Gaddafi, ó ti ń ṣiṣẹ́ full time job shortly after COVID for the past 5.5 years. Bóyá ló mọ̀ wípé, ah, Gaddafi, má bínú torí màá tún àṣírí. Bóyá ló mọ̀ wípé ó ní delivery, àwọn delivery vans kéékèèké wọ̀nyẹn mẹ́rin tí wọ́n fi máa ń deliver irú àwọn IV, àwọn gbogbo àwọn packages, àwọn TikTok káàkiri Republic of Ireland. Bóyá ló mọ̀ pé ó ní mẹ́rin tó jẹ́ personal. Bóyá ló mọ̀ wípé director ni on his own. Ó ní wọ́n ti gbé peacemaker sí láyà. Àwọn nǹkan burúkú burúkú tó ń wish fún ara ẹ̀, ìwọ àti ìdílé àti àwọn ọmọ ẹ̀ náà máa fún ní peacemaker. Kò ní any cardiovascular diseases, kò ní. Ìwọ gangan ló ní lungs problem, ìwọ ni ó ní hypertension, ló ní diabetes, ó àìsàn àgbàlagbà ni. Ó ní ó ń sunkún bọ̀lọ̀ Tòkunbọ̀, kí ló kọ ẹ́? Kò sunkún, ó ṣàlàyé ara ẹ̀ ni nígbà tó take stand. Ìwọ gan orí bó ṣe múra wá sí court ni. Lọ́ọ̀yà gan, adájọ́ gan wò látòkè dé sálẹ̀ pé, ah, hey, eégún mọ̀gájí, ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀ ná? Tókunbọ̀, ìwọ náà fún lófin, ìwọ náà fún lófin wípé tí any Irish citizen, either a black descent of African origin or a Northern African origin or a Northern American origin, black Irish, brown Irish, grey Irish, white Irish, tó bá mú ẹjọ́ ẹ wá sí court, pé ìwọ ni wọn ò ní temper justice with mercy fún. Ipe you should blog. Wọn ìjọba ọ̀sán kí ọkọ máa blog. You should blog with your sense. When a blogging enter the domain of bullying, you should know when to stop. And when somebody accuses you of cyberbullying, that they're going to deal with you squarely. Ìwọ gangan náà fún lófin, ìwọ gangan náà fún lófin. Wọ́n dẹ̀ caution ẹ̀yin méjèèjì ipe wọn ò gbúdọ̀ rí ẹ̀yin méjèèjì within 5 kilometres sí ara yín. Wọ́n caution ìwọ náà, wọ́n caution ẹ̀, Tókunbọ̀ Abọ́dẹrìn, wọ́n caution ẹ̀. Àbáyé ẹ̀ burú ni. Wọ́n caution ẹ̀, and that is why láti ìjẹta you have been restless, nítorí pé ibi tó fojú sí, ọ̀nà ò gbàbẹ̀ lọ. Bọ́lájí gan tó jẹ́ the main culprit of the case, she escaped with a suspended sentence. Then how, báwo ló ṣe wá rò pé ẹni tí yóò fọwọ́ kàn ẹ́ tó ń sọ pé òun ló instigate ẹ̀, báwo ló ṣe rò pé wọ́n máa jù sẹ́wọ̀n? Ó rí pé ó lọ́pọlọ. Mo kàn ní kí wá yọ̀nà ọ̀rọ̀ ìgbésí ayé ẹ̀ fún ẹ ní pé kò sẹ́ni tó bá ẹ rìn rí tó ṣoríire. Àtúbọ̀tán wọn kì í dáa, nítorí pé bitter soul nìyẹn. You are a bitter soul. Ènìyàn bíi Judas Iscariot òun nìyẹn, abúnijẹ́ fẹ́yìísí òun nìyẹn. Ṣùgbọ́n this is the last straw ẹ fún Gaddafi.
Ó ti lọ o, ó ti lọ o, ó ti lọ mọ́ ẹ lọ́wọ́. Ojú ẹ ń kọ́, ojú ọdẹ ti dá, ojú ẹ ti dá. Orí wípé o ṣe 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 ṣe, o ṣe tì, o gbé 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 gbé, o gbé tì. Tókunbọ̀ Abọ́dẹrìn, èyí tó kàn ń ṣe lórí social media yìí, ẹ̀sìn àgbáyé, ẹ̀sìn àwọ̀rò ni. Tó bá jẹ́ mi nìyẹn ní kọ́nà, ó mọ ẹkún tó sun nígbà tó délé. Tókunbọ̀ Abọ́dẹrìn, ó sun ẹkún, ó kún báàfù, ó sun ẹkún, bẹ̀rẹ̀ sí ní gbọ̀n báyìí, ó fẹ́ lè go into shock. Ó sun ẹkún, ó fẹ́ lè go into shock. Irish government wọ́n ní ẹ̀yin náà ẹ̀ rí ni ipe látìgbà tí case ti wà on, ṣe ẹ̀rí kó sọ̀rọ̀ ń para Dublin kankan? The only person tó ń sọ̀rọ̀ ń pa ẹ̀ ní Ṣọlá Yusuf. Ẹ̀kọ̀ọ̀kan náà ló dẹ̀ máa ń dárúkọ ẹ̀. Ṣé ó ní Irish government, ó ní wọ́n sọ pé kí Gaddafi má dárúkọ ẹ̀? Ẹ̀yin méjèèjì náà ṣe caution. Ẹ jọ, nítorí Ọlọ́run, ibikíbi tí ẹ bá ti rí Tókunbọ̀ Abọ́dẹrìn lórí chat, ẹ mú bẹ̀yìn ni. Tó bá ti dárúkọ Prince Níyì Oyèwọlé tàbí tó dárúkọ Richard Oyèwọlé, ẹ bá mi gé. Wọn ò deal pẹ̀lú acronym, wọn ò deal pẹ̀lú alias. Ó lè máa pe Gaddafi, kó máa pe fẹ́ kìtìkìtì láti àwọn wọ̀nyẹn ò kò stand the test of time. Ṣùgbọ́n ibi tó bá ti dárúkọ Abudu Oyèwọlé, Richard, ẹ̀kọ́ ọ̀tẹ̀. Tókunbọ̀, your end is near. Your end is nearer than you think it is. Wo bó ṣe ń ṣẹ̀sín left, right and center. Ó wá ń jó bèlèbèlè káàkiri, o mọ ibi tó máa jó sí, o mọ ibi tó máa jó sí. Ó ti di ilẹ̀ ẹlẹ̀, wọ́n wá ń tẹ̀ ẹ́ mọ́lẹ̀ báṣubàṣu. Ó di táyà, gbogbo wa wá ń fi mọ́tò wa àfi àwa ń lò ẹ́, ó ń gbé wa káàkiri. Ó dẹni lẹ́lẹ̀, ẹni ẹ̀tẹ́, ẹni asán, ẹni tí ò já mọ́ nǹkan kan. Tókunbọ̀, mi ní ìlàsọ fún ẹ, má tún ìwà ara ẹ ṣe, continue bó o ṣe ń ṣe, káyé ẹ lè tètè bàjẹ́, ká lè tètè rí ẹ̀sìn ẹ ní orí social media. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó dá ayé, tó dá ọ̀run, tí ò jẹ́ kójú àdúrà kò tì wá, tí ojú ò kò tì wá, tójú ò ti Gàdáfì, tó jẹ́ pé lọ́jọ́ tòní ẹ máa message mi pé, "Ah, mummy, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, bá wa sọ fún bàbá tẹ́ bá lọ kí wọn pé báyìí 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 báyìí." Ẹni ẹlẹ́ni wà ní palace ẹ̀ tó ń rìn, tó ń yan. Tókunbọ̀, how market ọ̀bọ̀rọ̀ la sọ fọmọlúàbí tó bá dénú ẹ̀ àdòdìdì. Ọpẹ́ la wá dú, ṣùgbọ́n tí mi ò bá sọ ọ̀rọ̀ yìí, ẹ ní lè gẹ́ ẹ̀ tiẹ̀. Tókunbọ̀, ìwọ tá a bá rà ká fi tàtùpà, ó wá fẹ́ sọ̀rọ̀ ẹ ní pàtàkì igunlé. Kí ló kọ ti witness láti lọ́ọ́ máa plead, kí lọ́ọ̀yà Gaddafi lọ́ọ́ máa plead sí witness ipe kò temper just? Ó yẹ kí àwọn tó gbó just with that, ó yẹ kó ti mọ̀ pé irọ́, òfo, ìkejì ọjà òun ló gbé dání. Irish government, wọ́n mọ̀ bó ṣe ń lọ, wọ́n transcribe gbogbo ẹ̀ pátá, wọ́n wo footage yẹn fínífíní, àti èyí tó submit àti èyí tó record ní church, nínú court, gbogbo ẹ̀ náà wò náà highlight ẹ̀. Ah, owó gidi ní Irish government náà lórí case yẹn. Ó bá tax players, ó bá wọn waste owó wọn, but tó dẹ̀ da tó jẹ́ pé at the end of the day, I get justice tá a fẹ́. Tálẹ́rí kò lè sọ̀rọ̀ èèyàn ẹ̀rí kó blog èèyàn kan ní Dublin, kọ́sẹ́ pé ẹ socialite kan ní Dublin, bákan bákan ló ṣe ṣẹlẹ̀ kìíní kan, ẹ̀rí kó ṣe yẹn ni. Ibi tẹ́ ti máa mọ̀ pọ̀ Ọlọ́run ti nà án pàṣọ nìyẹn. Ó ti pẹ́ tán ti fún ní caution yẹn anyway. Kò sígbà tí wọ́n lọ sí court tí kò kí ń gba caution, tó máa ń sọ fún, tó máa ń sọ, tó dẹ̀ máa ń caution ẹ̀ all the time. Wọ́n ní ẹ̀yin méjèèjì, tí kan bá wà ní 10 kilometres, tí kan, ẹ gbọ́dọ̀ rìn pàdé ara yín, ẹ gbọ́dọ̀. Bẹ́ẹ̀ bá lọ sí shopping mall nǹkan, wá kọ́kọ́ wẹ́n tó wọbẹ̀, because o lè má mọ̀, ìwọ ẹ̀ náà, ẹni yẹn lè má mọ̀ yẹn Gaddafi. Ẹ gbọ́dọ̀ rìn pàdé ara yín. Wọ́n sọ ìwọ lọ renew barring order, ìwọ lọ renew barring order ọdún 5 ègé. Ó tán rẹ bí ìyá àbèjì tó kọjá, tó ẹ̀yà Jímọ̀ tó kọjá mọ́ṣáláṣí, tó ní ẹ wọlé mọ́ Jímọ̀ wọlé ẹ ilé tó ń kọ́ fún ẹ. Máa tán rẹ. Èèyàn méjì pàdánù rọ, but the most important thing is that pé o ò lè blog èèyàn kan ní Dublin, ní Republic of Ireland. O ò lè blog Yorùbá kankan, even o ò lè sọ̀rọ̀ nípa News Ireland. Ṣẹgbọ́n kó sọ̀rọ̀ nípa News Ireland rí ni? Ah, bí tẹ́ ti máa mẹni tó sòótọ́ àtẹni tó ń parọ́ nìyẹn. United Kingdom yìí náà, a máa ṣorí fìrí, a máa ṣorí bí aláǹgbá légbèlégbè tó kó sínú epo gbígbóná. Báwa ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló rí, èmi la ò ní í yọ̀ sí. Bá a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló rí. Ọ̀tá wa Tókunbọ̀ Abọ́dẹrìn, ó gbèrè ìtìjú, ó gbèrè ìtìjú, ó gbèrè ìtìjú.
Ó mọ̀ pé Irish government gbọ́n gan ni. Uhuhu, ó mọ̀ ní. Ó yẹ kó mọ̀ pé Irish government gbọ́n gan. Tí Irish government tó bá dá èèyàn kankan lẹ́bi pé you are guilty, you are guilty, you are guilty, tó ṣe nǹkan fún èèyàn kan, fún àwọn kankan, ó mọ̀ pé ìgbà yẹn ni wọ́n máa ní case lórí wọn, against wọn. But nígbà tí wọ́n tí everybody free bí ẹsẹ̀ arọ, ó ní case, ó ní case kankan. Alùgbé, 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 orí mi máa jẹ́ dàbí àṣàmọ́ egun alùgbé gángan gbà. Suspended sentence ni wọ́n gbà àwọn alápàtà. Alùgbé, alùgbé, àwọn mélòó ló máa lùgbé lórí ìkànnì? Alùgbé, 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 orí mi máa jẹ́ ńlá alùgbé o. Alùgbé, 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 àwọn wẹ́dà méjèèjì tó wà lórí ìkànnì o. Lálùgbé, alùgbé, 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 orí mi má jẹ́ ńlá alùgbé, má jẹ́ ńjàlùgbé, má jẹ́ ńjàlùgbé ènìyàn. Ẹ̀yin méjèèjì abatẹnijẹ́, abaniláyéjẹ́, ẹni òfò, ẹni àdánù. Ẹ̀yin méjèèjì, ẹ̀yin ni wọ́n lùgbé. Wọ́n ṣe lu Bísí Àṣàmẹ́gun àlùgbé gbogbo ìgbà ni wọ́n fi okú wúlíṣì àlùbàntẹ́ wúlíṣì. Bẹ́ẹ̀ ni wọ́n náà ṣe gbogbo ibi tó bá ti rí ẹni ní Dublin, wọ́n lu ẹgbẹ́ ni pẹ̀lẹ́ Tòkunbọ̀. Nǹkan tó ń pè ní kámà nìyẹn, tí Yorùbá ń pè ní kámọ̀, òun nìyẹn kámà. Gbogbo ibi tó rìn sí, gbogbo àwọn babaláwo ẹ, babaláwo tí wọ́n gbójúlé, wọ́n ti ṣeré lọ sápẹ́lẹ́ ẹ, oníṣègùn tí wọ́n fẹ̀yìn tí wọ́n ti ṣeré lọ Kàlábá. Àwa gbójúlé bàbá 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 kan, torí mo ní bàbá kan tí kì í dójú ti ní, òun gbanigbani, òun lábíyamọ tó gbani. Ọlọ́run bàbá lọ́lá ẹ, èmi máa ń rí iṣẹ́ ọwọ́ rẹ ẹ. Ọlọ́run bàbá jídé ẹ, èmi máa ń rọ́wọ́ iṣẹ́ rẹ ẹ. Ọlọ́run 1930, lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́yìn ṣèyanu. Àwa táyé mìmìmì, Gàdáfì táyé mìmìmì, tọ́lọ́run ò jẹ́ owó ó yẹ àjọ fún bàbá. Ọ̀rọ̀ rẹ wípé wọ́n á ṣe wá, ọ̀rọ̀ rẹ ò sẹ́pà nínú ìdánwò, ṣùgbọ́n a máa borí gbogbo wọn ni. Gàdáfì borí ẹ Tòkunbọ̀, Gàdáfì borí o, Gàdáfì borí o, Gàdáfì borí Tòkunbọ̀, Gàdáfì borí o, Gàdáfì borí o, Gàdáfì borí o. Ah, tó bá jẹ́ pé mi nìwọ ni, nìwọ ni, ǹbá dọwọ́ bojú, dọwọ́ bojú. Tó bá jẹ́ pé mi ni Tòkunbọ̀, Tòkunbọ̀, ǹbá dọwọ́ bojú, daṣọ bojú, ǹbá daṣọ bojú, daṣọ bojú. Ṣùgbọ́n èmi ò kì í ṣe ìwọ ni, ìwọ ni èmi mo wá yọ̀ ni. Nítorí náà ní pé ẹ̀yin tèmi, ẹ bá mi dúpẹ́, ẹ jẹ́ ká jọ pop side eye. Ah, to victory at last, Gaddafi, victory at last. Ìyá ọkọ Lizzy, ìsọnù gbà kó jẹ́. Gbà kó jẹ́ láwọ́ ẹ, ìwọ ló bá láwọ́ ẹ at the end of the day tó fomi lò ó. Ìyá ọkọ Lizzy, sọnù gbà kó jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi, ẹ ṣé gan ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ń celebrate, tẹ́ ń congratulate Gaddafi láti àná àtijẹ́ta àtijẹ́rin, ó dúpẹ́ lọ́wọ́ yín o. Ó ní kínkín yín o, ó ní pé ẹ ṣé o, ó ní ẹ ṣé gan ni o, ó ní ẹ kú àdúró tì o, ó ní ẹ ṣé pé àbàbà Gaddafi wàá borí. Àbàbà Gaddafi, Ọlọ́run ó ní àdúrà yín kankan tẹ́ kàn máa ń sọ ní one syllable yẹn, ó ní ó máa jẹ́ ẹ̀. Ó ní kí n dúpẹ́ lọ́wọ́ yín, kí n dúpẹ́, kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń gbénu yín, kí n dúpẹ́ pé ẹ̀ ní rógun elénìní o, ẹ̀ ní rógun àdó mọ́, ẹ̀ ní rógun alẹ́ ní má dẹ̀yìn, pé ẹsẹ̀ kẹta ẹ̀yin ọkùnrin tó bá wà láàrin yín kò ní gbé yín dọ́dọ̀ ọrú Tòkunbọ̀ Abọ́dẹrìn yìí o. Ó ní ẹ̀ ní mọ̀yàn kíkan bí ọyàn Tòkunbọ̀ Abọ́dẹrìn o. Ó ní ẹ̀ ní mọ̀yàn pàǹdọ̀rọ̀ bí ọyàn Tòkunbọ̀ Abọ́dẹrìn o. Ó ní kẹ́ fi tòun ṣe àríkọ́gbọ́n wípé kì í ṣe gbogbo ẹni tó bá bímọ fún ni ló nífẹ̀ẹ́ ni. Obìnrin bímọ fún ni òní ó má pa ni. Ó ní kẹ́ wò ó, kẹ́ wo tòun. Ó ní kẹ́ wá wo irú obìnrin tó jẹ́ bí Adébímpé, tó jẹ́ wípé gbogbo ọkùnrin tó wà nínú láìfẹ́ ló ṣoríire. Mo ní ayọ̀ láti sọ fún yín wípé Daddy Jemima, wọ́n ti di ọba, wọ́n wà ní pẹ̀bí, wọ́n ti a ti ṣe ètùtù regent, ó ti kúrò lórí regent. So àwọn gangan wọ́n wà ní pẹ̀bí sí 21 days ni wọ́n máa lò. Wọ́n sì ń lo àwọn some days, wọ́n ti lo àwọn some days, ó kù díẹ̀. Wọ́n ti gbọ́ ọ̀pá àṣẹ o, gómìnà ti gbé ọ̀pá àṣẹ fún wọn, so wọ́n ti di ọlọ́jàdá of Ọ̀dà.
Ẹ̀hẹ́n. Ẹ bí a ṣe fẹ́ kí àwọn ọkùnrin tá a bá ní kó máa progress nìyẹn. Daddy Jemima ni o. Daddy Olúwakẹ́mi Jemima. Torí náà ni pé eléyìí ò ń ṣe fake olórí. Èmi ni Yèyé Fìwà Sọ̀rọ̀, mo dẹ̀ tún jẹ́ olórí ọlọ́jàdá of Oda land, yes, in Ondo State, of Oda Kingdom in Ondo State. Bí àwọn tí àwa ń fẹ́ bí wọ́n ṣe máa ń ṣoríire nìyẹn. Tókunbọ̀, how market làwọ̀ ẹ̀? Tókunbọ̀ kò fomi lò. Congratulations to Gaddafi. Justice is served and it favoured Gaddafi and favoured all people of Yoruba descent, excuse me, all people of Yoruba descent in Ireland. Ẹ lè rí blog èèyàn kan ní Ireland kò fẹ́ wọn ṣọgbà ní Tókunbọ̀ ní Oyèwọlé, Prince ní Oyèwọlé. Congratulations, congratulations, more wins for you, both in the physical realm and the spiritual realm. Àwa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni o. À ń yọ̀, à ń yọ̀, ayọ̀wọ̀ òdẹ̀ ní díbàjẹ́ lórúkọ Jésù. Olórí lápẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Títílayọ̀ Adémọ́lá Ọ̀rẹ́dẹ̀rù, mo dúpẹ́. Fọláṣadé Ṣógbadé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo yín padà. Káyọ̀dé Ṣítà, mo rí ẹ. Ẹni ìjọba Ọlọ́run jẹ̀dá lọ. Bobby J, Monica More, gbogbo yín pátápátá. Àtẹ̀yìn tẹ́ tún máa wo ètò yìí, ẹ ní bó lórí burúkú wọ mọ́tò pọ̀, ẹ ní bó lórí burúkú tó pọ̀ bí Tòkunbọ̀ Abọ́dẹrìn. Gbogbo àwọn tó bá ṣe business wọn máa ń wálẹ̀ ni. Anjola Olúwa, how are you? Lizzy Ọmọtáyọ̀, how are you? Bísí Wèrè, gbogbo yín ni mo kí. Gbogbo àwọn tí Tòkunbọ̀ bá ṣe, ọwọ́ wọn máa ń sọ ọwọ́ wọn dólẹ̀ ni. Ẹ̀rí bó ṣe já ìbílẹ̀ sí òhò, bó ṣe tú gbogbo àṣírí ìbílẹ̀ tẹ́ ẹ̀ gbọ́ rí, ẹ̀ rí. Ẹni bá rí Tòkunbọ̀ tí ò sá bí tóbi àdámọ́lẹ̀ paramọ́lẹ̀ ejò, òun ni Tòkunbọ̀ Abọ́dẹrìn. Tẹ́ ẹ bá ti rí ejò, ẹ fi ejò sílẹ̀, ẹ kọ́kọ́ lu Tòkunbọ̀ Abọ́dẹrìn pa. Kọlọ́run kọ́ kó ṣàánú fún gbogbo wa. Congratulations once again to Prince Niyi Oyewole. More wins. Justice is served at last. Let's all go and sleep and drink to the wonderful things which the Lord has done, and it is marvelous in our eyes.
Ẹ lọ àwọn nǹkan àánú, ẹ lọ àwọn nǹkan aṣínà kọ́nà ṣí kọ́nà là kẹ́rẹ́ àánú gbà kó lórí ọjọ́ pípẹ́ kó rántí yín sí rere.
God bless you. I love you all.
Ẹ lọ àwọn nǹkan ìṣẹ́gun kí gbogbo ogun kó ṣẹ́, kọ́ ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé yín. Ẹ lọ nǹkan arọ́ bíkíbi kó padà tó níbi lọ. Kò sí irú tùràrí àdúrà tẹ fẹ́ tí kò sí lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Mo ní Holy Michael tùràrí, mo ní quick action tùràrí, mo ní tùràrí lóríṣiríṣi bíi ilé kàtọ́ bá kọ́ náà. Mo dẹ̀ ní tùràrí Celestial, tùràrí Sẹlẹ́wà, èyí tẹ bá dìde ẹ̀. Mo ní òjìá, ah ah, kábíyèsí, mo ní òjìá. Bí mo yẹ dárúkọ òjìá yẹn, èèyàn tó bá get nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí mo fi pe kábíyèsí, ẹ bá mi kọ sí comment section. Mi ò ní fẹ́ níbi sọ̀kan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Mo yẹ dárúkọ òjìá yẹn, èèyàn tó bá get nǹkan tó ṣẹlẹ̀, ẹ kọ sí comment section. Màá wo comment ẹni yẹn, tẹ́ bá gbà, máa jẹ́ kẹ́ mọ̀. So mo láwọn tùràrí lóríṣiríṣi, mo dẹ̀ láwọn perf lóríṣiríṣi, mo dẹ̀ láṣọ pẹpẹ, oyin gidi ó wà, gbogbo nǹkan ló wà ní Lady K African Store. Orógbó wà, obì wà, àdí wà, àtàrí wà, ata ìjọsìn wà, alum kò gbẹ́yìn, tapioca, rice ọ̀fadà ó wà, àdírú body store, irú ti tán, ẹja ó ti lọ, àwọn panla nìkan ló kù. Kò sí Thailand fish, kò sí Magana fish. Bákan náà, kí ló tún wà? Kí ló tún wà? Kí ló tún wà? So many things. Àwọn etí òsì ni mo dárúkọ yẹn, ẹja àti irú ẹja, àwọn Thailand fish, Magana fish, àwọn yẹn ti fìdí ṣe kí ni, ó ti fìdí jálẹ̀, kò sáwọn yẹn mọ́. Àti irú gbígbẹ ó ti tán. But yàtọ̀ sí àwọn yẹn, gbogbo lòwò store, àwọn kan tẹ́ bá fẹ́ ọgbà wà. Alágbára Ọlọ́run, ó yẹ kí irú wa dé lọ́sẹ̀. Tí irú wa ò bá dé lọ́sẹ̀, next week ó máa dé. Mo bá sọ fún yín pé irú mi fine gan. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin mummy mi tẹ́ ẹ nígbàgbọ́ nínú mi, because tẹ́ bá believe mi, ẹ sọ pé Lady K, send irú pack kan náà kí wo bó ṣe rí, kẹ́tù wá padà wá rà. Lágbára Ọlọ́run, ojú ò mà ní ti gbogbo yìí o. Ẹ ní báráyé fọwọ́ tí ẹ ní ṣubú fọ́tàyọ̀. Mo dúpẹ́, mo mọ̀ lóore. Gbogbo ẹ̀yin tẹ́ wá ní believe nínú mi, tí bá ti ní àgbẹ̀ní nǹkan báyìí o, ó dẹ̀ ṣiṣẹ́ báyìí, ó ṣiṣẹ́ báyìí, tẹ́ dẹ̀ patronize mi, ojú òní tì yìí. Èmi ló dẹ̀ ní disappoint mi nílẹ̀ tí yín dáhùn láíláí. Ohun tí ò bá dà mí ní gbé wá fún yín. Yes, ìyẹn bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ní ìdàgún mobile power, gbogbo ẹ̀yin tẹ́ ń pè fún ti diabetes, ẹ jọ̀ọ́ má bínú sí mi. Mo máa ń sọ fún yín pé àgúnmu diabetes yẹn kò dilẹ̀. Ọ̀rọ̀ iléeṣẹ́ tí ọ̀dẹ̀ ti sú mi. Mo ti máa ń sọ fún àwọn ẹ̀ náà pé ẹrù ránṣẹ́ rẹpẹtẹ wọ́n máa rà, but àwọn ló yé bóyá production wọn ló máa fà, because bẹ́ẹ̀ mi ṣe ń polówó bí náà lọ́ta ní Nàìjíríà, so a lot of people ń rà. So bóyá òun ló fà á tí wọ́n ṣe lè kó púpọ̀ ránṣẹ́, but oyè oníkálukú bóyá ṣe business. Ẹ̀rú èmi sì ti bá tajà kan tí mo rí pé ó move, ọjà yẹn ni màá sáré face that period ni màá face.
Gidi gan. So bó ṣe jẹ́ díẹ̀, so bóníkálukú ṣe mọ̀ nípa business ọ̀tọ̀ọ̀tọ̀, because season ní gbogbo nǹkan. Tí nǹkan bá ti tà wàràwàrà, ó tún lè yí sí nǹkan míì kó tún má tà mọ́. That is why I tell pé gbogbo lòwò ní Lady K. Ẹ wò gbà tí mo polówó fìlà lójú méjèèjì, mi ò lè ṣe program kí n má polówó ẹ̀ fún yín. Ó dẹ̀ ṣe tàdí sí i because ó wà pa, ó lọ ní native, ó lọ ní English. Either ẹ ṣerun àbẹ́ ìṣerun. Ẹ wò mí báyìí sí, mo ti tún run mi, mi ò réyàn bá mi ṣerun mi. Èèyàn tó yẹ̀yà bá mi ṣerun lẹ́ẹ̀kan, ó ti ríṣẹ́. Èmi ò dẹ̀ lè ṣerun fúnra mi, apá máa ro mí tí bá ṣe fúnra mi. So ẹ wá patronize mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi rajà, ẹ máa bọ̀ wá. So bó ṣe jẹ́ díẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ nídìí ògùn diabetes, lágbára Ọlọ́run, tó bá ti dé, màá inform yín. But for now, tí máa bá wa ẹ dóbò lọ. Ṣètìmá gan bó ṣe ya ọ̀daràn tó yẹ, kò lè lóhùn fòbò ṣeré. Ẹ̀yin tọ́lọ́wọ́ wá ṣe yín lọ̀daràn, tọ́lọ́ ṣe yín lẹ́ni iyì, ẹni ẹ̀yẹ, kí lẹ wá dúró wò? Ẹ dóbò, ẹ gbádùn ayé yín. Dídólóbò kò ló ń jẹ méjì tó ń jẹ, òkò ló ń jẹ. So ẹ̀yin tẹ́ bá need àwọn body cream, mo láwọn imported cream tó wà pa. Mo dẹ̀ láwọn cream tẹ́ bá fẹ́ kí n mix fún yín, gbogbo ẹ̀ wà bí. Bákan náà, àwọn oúnjẹ ilẹ̀ wa lọ́lọ́kọ̀ ìjọ̀kan, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ wa ti fẹ́ tán. Tí èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ mi bá dẹ̀ ti lè tán báyìí sìn, mi ò gbé wọlé by air, by ship ló máa gbà wọlé, so ó máa pẹ́ kó tó dé. So èyí tẹ́ bá mọ̀ pé ní ìtẹ́dẹ̀ èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ tí mo ní, ah, kò tẹ́ ṣe tẹnu náà. Àwọn tó bá ti rà á, tó bá mọ̀ pé kò dáa, kọ́kọ́ sí comment section fún mi. Èlùbọ́ tẹ́ bá bu díẹ̀, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ tó gbó dáadáa, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó gbó gidi, ẹ máa bu díẹ̀ lé rọ́bà, ó máa wú wá. Ẹ gbọ́dọ̀ rò kó fẹ́lẹ́ dáadáa, because tó bá tutù, ó máa le, kó má lọ dẹ̀kọ́ mọ́ yín lọ́wọ́. Ọ̀gẹ̀dẹ̀ gidi lélẹ̀ eléyìí, ò ṣọ̀gẹ̀dẹ̀ tí ó gbò, kí ṣọ̀gẹ̀dẹ̀ tí ó gbádùn. Same thing, èlùbọ́ iṣu mi, níwọ̀nba ní kẹ́ bù lé ná, kẹ́ wá wo bó ṣe máa perform fún yín lórí iná. So gbogbo àwọn oúnjẹ mi, mo máa ń sọ fún yín pé mi ò preserve wọn, I don't do that. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ nǹkan wọ̀nyẹn, ẹ kàn sí mi, mo wà available fún yín. Bíbá ojú òní ti gbogbo ẹ̀yin mọ́ mi. Yes, lẹ́yìn yẹn, èwo ló tún kù tá àti polówó? So àwọn spiritual iṣẹ́, àwọn iṣẹ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan, yes, ó wà available. Ẹ̀yin tẹ́ bá ní business, ẹ ní store, abẹ́ ní company, ẹ ní ìdáwọ́ nǹkan tẹ́ bá máa fi tajà yín, ẹ bá ti yọjọ́ lọ́wọ́ òkú àjò, ọlọ́wọ́ òkú àjò, ẹ dira o, ẹ má gbé ara láwọn èèyàn o. Ẹ fèsì iṣẹ́ yín, ẹ tọ́jú ara yín. Ojú òní tiwa. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ní case náà, tẹ́ fẹ́ kí ọ̀run bá yín yanjú case yẹn, kí case yẹn kó dohun ìgbàgbé, so many things bẹ́ẹ̀ ni Ọlọ́run ti ṣe kí ni ló ti lò mí fi ṣe fún àwọn èèyàn. So ẹ̀yin tẹ́ bá níwò àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ kí n mọ̀, máa fún yín ní àwọn nǹkan tẹ́ máa lò. Àdúrà dẹ́gbà, ẹ̀ ní gógó ẹjọ́, èmi ló dẹ̀ ní gógó ẹjọ́ lórúkọ Jésù. Gbogbo wa àdíjọ gógó ẹjọ́. So bó ṣe jẹ́ yẹn, bó dẹ̀ jẹ́ àwọn nǹkan tẹ́ fẹ́ fi ṣe irun yín náà lẹ́ bá need, gbogbo ẹ̀ wà ní Lady K African Store. Ojú òní tiwa. Ẹ ṣé gan, mo dúpẹ́, ó dàbọ̀.